Tó Ọlọ́run ọba, ọba lágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba àjípọ̀jọ́ kúdà, adúpẹ́ kò kà wá yẹ lénìí, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wa gbogbo káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí àti káàkiri àgbáyé wípé a kú ọjọ́ méjì jọ mẹ́ta. Bó tẹ̀ jẹ́ pa ṣàdéhùn pé à ń bọ̀, ṣùgbọ́n a tètè dé nítorí kùdìẹ̀kudiẹ àwọn nǹkan ṣọwọ́ṣètò wa lẹ́nujọ́ mẹ́ta yìí. Iná kò dúró déédéé, eléyìí tí ò jẹ́ arétòṣe láti jọ́ Monday títí dàkókò tá a wà yìí, iná ni. Tẹ́ ẹ bá wò mẹ́rin pé oorun wà lójú mi, èyí ní Saturday around 5 a.m. la wà yìí ni mo dìde tí mò ń ṣe ètò yìí lọ́wọ́lọ́wọ́. Kí ló dé fà tó fi rí bẹ́ẹ̀? Ó ní pé táìmù tá a rí pé náà wà láàárín òru ni mo dìde, mo sáré palẹ̀ mọ́ tí mo ṣe àwọn ètò tí mo sáré fẹ́ ṣètò yìí. A ní opportunity láti fi jọ́ mélòó kan láti wá sórí ìkànnì yìí láti ṣètò. Nǹkan tó fà á nìyẹn. Ẹ má bínú sí wa, ẹ̀yin èèyàn wa, èyí tẹ́ ti ń retí wa, tó yẹ ká ti wá fún yín ní àbọ̀ àwọn ìrìn àjò wa. Eléyìí tó tún wá súyọ ní ti ọ̀rọ̀ Èkó. Ẹ̀ẹ́dì pa mẹ́nubà nínú ìtànjó ní ta sọ lọ. Èkó yìí náà ni ìṣòro tá à ń ní, ọ̀rọ̀ sì tún kọ̀ntínú lórí ẹ̀. Wọ́n ń pe ẹnìkan ní ọ̀jọ̀gbọ́n Yẹmí, ó dà pé Professor Yẹmí ni, very young professor, pẹ̀lú àwọn nǹkan tó post lórí TikTok tó ní í ṣe pẹ̀lú ìtàn Èkó. Ìtàn Èkó mi tí fẹ́ tọwọ́ bọbẹ̀. Mo ń ṣe research lọ́wọ́ lórí àwọn àkáǹtì bíi mẹ́ta kan tí mo fẹ́ lò láti fi defend ìtàn Èkó. Wọn ò mọ̀ pé gbogbo wa la dákẹ́ lórí ọ̀rọ̀ ìlú wa, especially lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí o. Mo lè má tọwọ́ bọ ilẹ̀ ibòmíì o, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá tá a wà yìí, àjọjọ tọwọ́ bọ̀ ni àdẹ̀jọ́ ná tán bí owó. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá tán máa lè ní sínú ìran Yorùbá. Kò sọ́gbọ́n, kò sọ́gbọ́n, ọmọ àlè ò lè tán nílẹ̀ Yorùbá. Káfò ká dẹyẹ nítorí lè mọ̀jẹ̀ kan máa lè ó sí mọ́lẹ̀ Yorùbá òní tí ò bá sí ọ̀rọ̀ owó mọ́. Àwọn èèyàn kan ti attach birthright wọn mọ́wó. Wàláì, ó wà lára àwọn nǹkan tá à ń face nílẹ̀ Yorùbá láti jọ́njọ́ tí ò jẹ́ ká ṣeyọrí ó tètè wà. Tẹ́ ẹ bá wo sàkún ìlú yìí dáadáa, orílẹ̀-èdè Yorùbá tá à wà nú ẹ̀ yìí, ẹ rí i pé collective àṣeyọrí kò common bí individual àṣeyọrí. Àwọn èèyàn máa ń dá àṣeyọrí ṣe ni nílẹ̀ Yorùbá, wọn kì í ṣe collectively. Kí dẹ̀ ló fà á? Kò dàbí tàwọn òyìnbó tó jẹ́ pé collectively náà máa ń ṣàṣeyọrí. Kò dàbí tàwọn Haúsá, kò dàbí tàwọn Yíbò tó jẹ́ pé majority wọn, tẹ́ bá fẹ́ ráṣeyọrí nílẹ̀ Yorùbá, bíi kéèyàn kan dondo kó dá ṣe. Kí dẹ̀ ló fà á? Tó bá ti lè involve owó, ìwọ tó bá fẹ́ ṣàṣeyọrí nílẹ̀ Yorùbá, wàá dárí àjò rẹ̀ rìn ni. Òun ló jẹ́ ó pẹ́ wá tá a fi wà ní rògbò tá a wà dé ní. Ìrìn àjò ṣe dárìn. Ẹ worú mission tí bàbá wa Bánjí Akíntóyè gbé dání. Mò ń sọ nǹkan kan jọ́ kan pé Mo ti ń gbúrò bàbá Bánjí Akíntóyè tí mi mọ̀ wọ́n dojúdojú, mi rí wọn rí mọ̀ pé èèyàn máa ń rí yàn lórí pépà pé à ń gbọ́rò wọn. Kì í sọ̀rọ̀ bí ọ̀rọ̀ bíi 20-30 years tí mo ti ń gbọ́rò wọn. Gbogbo rẹ̀ tí bàbá rìn wá sí ìlú tán ti bí mi ní around 60s, 70, 69, 70 lọ́rọ̀ tí mò ń sọ yìí, tí bàbá Bánjí Akíntóyè ti wá bá ọba ìlú mi ìgbà yẹn wípé kí ni ìdí tán fi ń pe ìran Yorùbá ní Yorùbá. Mo ti sọ̀tàn yẹn lọ ń bí, mo ti sọ, mo ti repeat ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Ṣùgbọ́n research tó yẹ ká ṣe tá a ní ìdí báyìí gbogbo wa pátá lójọjọ bá wí, kí nìdí tí ìran Yorùbá ṣe máa ń dalẹ̀ ara wọn? Kí nìdí tí ìtumọ̀ ọ̀dàlẹ̀ ṣe wà nú ọ̀rọ̀ wa? Dictionary Yorùbá wọ́n ń pè kankan ní ọ̀dàlẹ̀. Kí nìdí tó fi wà? Kí nìdí táwọn èèyàn ṣe máa ń múlẹ̀? Nítorí pé táwọn bá fẹ́ káṣírí kan ó lu jáde, wọ́n mọ̀ràn Yorùbá dáadáa ni. Ìran Yorùbá ló burú jù tó bá ti dọ̀rọ̀ owó, tó bá ti dọ̀rọ̀ àtijẹ àti mú. Mo sọ ọjọ́ kan nígbà tí mo ṣe sọ̀rọ̀ nípa àwọn ọlọ́lọ́ba tó fẹ́ lọ ṣèpàdé pẹ̀lú bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu. Mo ní nínú àwọn ọba yẹn, ààrẹ ni tó lè ta okó òdì rẹ̀ jẹun, okó òdì rẹ̀ yóò tà nítorí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá pé kó lè kóun sá lè jẹun tiẹ̀. Mo sọ bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn. Bí ìran Yorùbá ṣe rí nìyẹn, description Yorùbá nù. Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ń pòwe pé má finú wénú kó má bàa jẹ́wọ́, má finú wénú kó má bàa jẹ́ ìwọ. Èèwọ̀ ni Yorùbá ń pè ní ìwọ nílànà míì tá a máa fẹ́ da èdè rú. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Ibi tí ọmọ ń drag ọ̀rọ̀ mi lọ, ó ní àpérò kan tó wáyé lẹ́kọ̀ọ́ láìpẹ́ láàrin àwọn Àwórì àti àwọn ọ̀ràn kan ní ìpínlẹ̀ Èkó tí wọ́n tẹ́ pẹpẹ ìtàn. Pẹpẹ ìtàn yìí ọ̀pọ̀lọpọ̀ lágbàáyé níbi tí gbogbo ọmọ Yorùbá kó òtù òjìrè tàn dé, kò sínú yín tó máa mọ̀ pé ó ní political undertone nínú. Gbogbo ń tẹ́rí tó ṣẹlẹ̀ níbẹ̀ pátá, òṣèlú wà lábẹ́ ẹ̀ tó tóbi gan. Òṣèlú gidi lẹ́wọ̀n yẹn. Mo dẹ̀ ń sọ nígbà tí mo gbé àsíá Yorùbá Nation dání, mo sọ nígbà yẹn, mo ní ẹ jẹ́ ká play game because ẹni tó wà ní inú àpáta agbára lọ́wọ́lọ́wọ́ olóṣèlú ni o. Wọn ò sì rán anybody ń ṣe bó ṣe wà yẹn. Wọn ò kọ̀ kí wọ́n ta ilẹ̀ Yorùbá gan, kí wọ́n gbowó ẹ̀ sápò káwọn ọmọ wọn mọ̀ fi jẹun. Wọn ẹ̀ máa rí ojú wọn, ṣùgbọ́n inú wọn yàtọ̀ sí ìtẹ̀ ń wò lójú wọn. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni wọ́n tí wọn ò kíà fún ìran wọn. Tí wọ́n bá fẹ́ jà fún òkèlè tí wọ́n ó jẹ, wọ́n ó gbé ẹ̀wù ran wọn wọ̀. Wọ́n mọ̀ pé tẹ́ bá fẹ́ deceive Yorùbá, èyí ẹsẹ̀ jáde kí ẹ sọ pé ọmọ ó tu ó, gbogbo Yorùbá ni ó jáde tí wọ́n fọhùn. Ẹ wá máa sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ lọ, Yorùbá ó gbàgbọ́ nínú yín. Ṣùgbọ́n ní kọ̀rọ̀kọ̀rọ̀ ìlú rọ́ ni wọ́n lọ máa rù. Òun ni wọ́n ń ṣe fún wa látijọ́ yìí tá a rò pé tiwa ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n yóò lẹ́yìn, ó ní orin Ifá kan ló fi bọ́ sí mi lẹ́nu pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, àjàǹtíele, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàǹtíele, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, àjàǹtí. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá tí òfin ní lẹ́yìn. Tá lọ bá lọ àbọ̀ padà bọ̀. Mo give warning kan lórí fídíò tí mo ṣe lọ láìpẹ́ yìí.
Mo ní kí bàbá wa Ọọ̀ni ìrìṣà kí wọ́n má pa ìtànkítàn mọ́, nítorí pé àwọn gangan lójú Yorùbá, àwọn ní gbogbo èèyàn ń pè ní Yorùbá. Tó máa sọ pé Yorùbá, Ọọ̀ni náà ń bá wí. Tó bá jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ń bẹ lórí àpèrè lénìí, a máa rìfà sáwọn méjèèjì bíi Yorùbá, torí àwọn wọn di òpó ilẹ̀ Yorùbá mú. Tí àbá wọn ti ń rìfà sí wọn àti Yorùbá, ṣe é rí pé òpó ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ wó látọwọ́ wọn. Ìdí nìyí tí mo ṣe fi wọ́n nìyẹn síta pé bàbá, ìwọ̀nba la lè bọ́ba wí mọ́, ṣùgbọ́n tá a bá rí ní tí ó bọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá jẹ́, ẹja pè wọ́n ṣàkíyèsí pé kábíyèsí, ẹ má pa ìtàn rúùtàn tẹ̀ ń pa ìmọ̀. Tí bá ń jáde síta, wọ́n ó lo against yín. Mo pàdé bàbá kan nínú kíní fọ́nrán program Èkó, ó sọ iye ìgbà tí àwọn Àwórì tán gbéra wọn lọ sí court lórí ọ̀rọ̀ Ṣómólú, Ọ̀jọ́ àtàwọn ìlú àwọn agbègbè kan, táwọn cases wọ̀nyẹn dẹ̀ dé Supreme Court lórí ọ̀rọ̀ àwọn ìtànkítàn pé ta ló nílẹ̀, ta ni ò nílẹ̀. Kẹ́ lè mọ tí ojú ti rí lẹ́kọ̀ọ́, kẹ́ lè mọ tójú àwọn èèyàn àwọn bàbá wa ti rí lẹ́kọ̀ọ́ yìí, Èkó tá a wà nù rẹ̀ yìí. Ọ̀rọ̀ wa da yé òṣèlú, agbára dọ́wọ́ ọ̀ràn Yorùbá tán, wọ́n wá lọ wú ìtànkítàn jáde nílùú Èkó. Ṣùgbọ́n èmi mo máa ń sọ kankan, smart world láwà period táwa yìí, ayé gba ayé 21st century yìí, ayé kọ́pọlọ sílẹ̀ bíi kọ̀ǹpútà ni. Tí àwọn èèyàn bá yan agbádá báyìí, gbọ́dọ̀ máa tú sí nǹkan míì. Wọ́n lè má yan agbádá yẹn nítorí pé wọ́n fẹ́ yan, wọ́n lè yan nítorí pé wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Smart world la wà, àwa náà dẹ̀ gbọ́dọ̀ smart. Mò ń sọ pé tá a bá ti gbọ́n lé ọkọ, ẹjá wa náà gbọ́n lé àlè. Ẹni tẹ́ ń bá tayò, olóṣèlú ni, kò sí tí ò lè fi play game, kò sí nǹkan tí ò lè fi play game lé ayé wọn. Òun ni mo ṣe sọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn wípé bàbá, ẹjá wa náà ní ọgbọ́n àtinúdá tá a lè lò. Ara ọgbọ́n àtinúdá òun ni lẹ́tà tẹ́ rí tí wọ́n mú lọ sí tí olóyè Ìgbòho wọ́n mú lọ sí Parliament British. Èso tí kinní yẹn wá ń yí the result ẹ̀, òun là ń rí ní ìsìn. Gbogbo program tẹ́lẹ̀ tán ṣe lọ lẹ́kọ̀ọ́ yẹn, result lẹ́tà tí olóyè Sunday Igboho lọ deliver sí British Parliament, òun lẹ̀ ń rí ìsọwọ́jà rẹ̀ lónìí tẹ̀ ń rí mu. Àbọ̀ rẹ̀ lẹ̀ rí mu, àbọ̀ rẹ̀ òun lẹ̀ ń rí mu. Géèmù yẹn ibi tó ti ń play lọ́nu, òun ni mo fi sọ fún yín pé àwọn ọgbọ́n àtinúdá wọ̀nyẹn bíi bọ́ǹbù ni yóò ṣèkì orílẹ̀-èdè yìí. Ẹ̀wà àtijọ́ tí lẹ́tà yẹn ti lálẹ̀ ní British Parliament, ilẹ̀ Yorùbá sì ń mì báyìí dòní, Nàìjíríà fúnra rẹ̀ ń gbọ̀n gbègbègbè. Ó ní mo sọ fún yín pé gbogbo lè tá a tún nípa mọ́ tá a ti play, ẹ̀sìn já ẹjẹ́ àgbọ̀wọlé náà, ẹ jẹ́ kí léyìí ó play káwo bí ti ń lọ, ká tó wàá máa ju àwọn atomic bomb bẹ́lẹ̀. Yorùbá, mo sọ fún yín, mo ní báírò làwọn fi jà, báírò. Gbogbo tẹ́rí lẹ́kọ̀ọ́ tẹ́rí ń political kinní ni o, political gimmick òun lẹ rí tó play lẹ́kọ̀ọ́. Gbogbo tànkítàn tí wọ́n ń pa Benin ló lẹ́kọ̀ọ́ táwọn Yorùbá gangan wá jáde lénìí lẹ́yìn tó pé pàtàkì fẹ́ selection táwọn Benin pa ìtàn fún yín pé àwọn làwọn lẹ́kọ̀ọ́. A mọ ìgbésẹ̀ tí gbogbo yín gbé títí tó fi dénú ààfin lẹ́kọ̀ọ́. A mọ ìgbésẹ̀ tẹ́ gbé nígbà tí wọ́n selection lẹ́kọ̀ọ́ tí wọ́n lulẹ̀.
Àmọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn election yẹn, nígbà tá a fẹ́ ṣe ti governor, èmi tí mo dúró yìí náà jáde, ó nípa tí mo kó, ó ní ipa tí mo kó lórí election Governor Sanwó-Olú. Àwa tá a wá gbèrú gbèsè yẹn last week, mò ń sọ fún yín níbí báyìí nínú program tí mo ṣe lọ wípé kódà níbi tó lé délé kó wọ́n lọ yọ signboard tán bá ti rí orúkọ míì tó yàtọ̀ sí orúkọ Yorùbá ń bẹ̀ báyìí, wọ́n fà yẹn, wọ́n sì ti Yorùbá bọ̀bẹ̀. Ó ṣe wá jẹ́ pé last week náà lẹ wá bẹ̀rẹ̀ ìtàn Èkó pípa tẹ̀lé fẹ́ ṣe kíní láàrin àwọn Àwórì àtàwọn kan, wá kóra wọn jọ sínú hall kan, ẹ bẹ̀rẹ̀ sí nípa ìtànkítàn. Ẹ lẹ́ fẹ́ kí ẹ fẹ́ káwọn ará Èkó, àwọn Àwórì ó mọ̀ pé Lagos Island, Benin lónìí, Benin lónìí. Mo wá rẹ́rìn-ín, ṣùgbọ́n kò síbẹ̀ ṣe fẹ́ kó tó. Àwọn kan bẹ nílùú Èkó tí wọ́n ní ìlú kó má bàjẹ́ làwọn ó máa lù. Àwọn yẹn làwa gbóríyìn fún wípé wọ́n kú ọmọ ṣe. Ọkùnrin kan jáde, ó ní láà wípé tẹ́ ẹ bá wá gbà pé Ìdó tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Benin lónìí, ó ní mo fẹ́ kẹ́ ẹ gbà pé ààfin Benin náà, Yorùbá lónìí. Àwọn tí wọ́n sì pè ní Aṣípa, Aṣípa tẹ́ ẹ ló gbèkó, tẹ́ ẹ lóun ló lè kó Aṣípa yìí, ṣédè Yorùbá, ṣédè Benin ni l'Aṣípa? Ẹ bèrè lọ́wọ́ wọn kí náà ń pè l'Aṣípa, because níjọ́ tí mo ti ń rìn ilé ayé, tí Yorùbá bá fẹ́ dúró bí ọ̀tá fún Yorùbá ẹgbẹ́, gbogbo nǹkan pátá ni wọ́n fi dúró. Àṣírí kan lẹ́ ń gbọ́ lẹ́nu mi lẹ́ni. Tí Yorùbá bá dúró bí ọ̀tá fún Yorùbá ẹgbẹ́ wọn, gbogbo nǹkan pátá wọ́n fi dúró. Ó wá kù sẹ́ni tí ó gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì tí ó mọ̀ pé eléyìí lọ́ọ̀tá alágbájá. N tó tú àṣírí gbogbo ìtàn yìí, tó tú àṣírí ìtàn yìí ni pé gbogbo orúkọ tí wọ́n dá pátá, orúkọ Yorùbá ni. Àṣepa tẹ̀ ń sọ, sédè Benin ni? Bẹ́ẹ̀ ṣe sọ náà nù tẹ́ ní Èkó camp ni, pé camp ogun. Báwo ni ó ṣe wá ṣe camp ogun sílùú onílùú tí kì í bá ṣe rọ́? Àwọn olókun ṣẹ̀rí adé tá a ti ń sọ̀rọ̀ wọn for a very long time, tó jẹ́ pé àwọn ni wọ́n ní irú ibà tó wà ní ọ̀tọ̀ Àwórì ń bí, lọ́nà ọ̀tọ̀ Àwórì ń bí báyìí, ibà ọ̀nà Lásù, ibà yìí, leave this place. Ibà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn ọ̀ràn olókun ṣẹ̀rí adé ni wọ́n. Àwọn ọ̀ràn yẹn nìyẹn. Àwọn sì ti wà lórí ilẹ̀ Èkó for àárín gbogbo Èkó, àwọn náà ni wọ́n ti wà ń bẹ̀ for a very long time. Wọ́n tó pápápá, wọ́n tó láwọn ègùn ló lè kó. Níbo lègùn ti lè kó? Láwa fúnra wa tó pé àmọ̀ tán bẹ́gùn ṣe wọ Nàìjíríà wá, tán gba bọ́dà wọ Badagry. Níbo wá ní ègún tó ti lè kó? Nítorí pé ẹ sáfẹ́ carve Èkó out kúrò lára Yorùbá nation ní gbogbo tán yẹn o. Nǹkan tán pa nìyẹn o, pé tí Yorùbá nation bá tiẹ̀ padà wá work, Èkó ò ní bá wọn lọ, Èkó dádúró bíi orílẹ̀-èdè míì. Ìtọ́fẹ́ kó kẹ́ máa wo bí tí àwọn èèyàn ń play politics lọ ni mo fi mọ̀ sọ pé àwọn tẹ́ bá ti rí olóṣèlú, ẹ gbà pé ikú tí máa pani, tí máa jágbe mọ́ni ni wọ́n. Olóṣèlú kan ò sì ní òótọ́ kankan tó fẹ́ sọ nínú. Níjọ́ tí mo ti ń rìn mi tí olóṣèlú olóòótọ́ mi ò rí rí, mi ò rí rí. Èmi ò rí olóṣèlú olóòótọ́ rí. Ìtàn pẹ̀lú olóṣèlú, apààyàn, atànyànjẹ, arẹ́nijẹ, afẹ̀tọ́ ẹni dunni, gbogbo criteria wọn nìyẹn. Tẹ́ ẹ bá ti mọ̀ wọ́n, ẹ ní kà wọ́n pín èèyàn, ẹ máa rí wọn bíi ọ̀tá yín. That is olóṣèlú, I'm telling you, because tí wàá tó olóṣèlú ẹ̀ bá múlẹ̀ kẹ́ ẹ mú nígbà 1 million, Ọ̀dọ̀ wọn mo ti mọ̀ pé ilẹ̀ mímu, èèyàn kàn ń waste time ara ẹni, kò dàbí ilẹ̀ ìdẹ́lẹ̀ fi bá wọn múlẹ̀ ní ìbúra. Kì í ṣe amúlẹ̀ lónìí ànídára. Ìbúra gidi tẹ́ fògùn búra, bẹ́ẹ̀ fi Ṣàngó búra, olóṣèlú ń lówó lọ́wọ́ tí ó fi lọ rí. Bẹ́ẹ̀ fọya búra, wọn ò rí. Bẹ́ẹ̀ fèṣù búra, wọn ò rí. Nítorí wọn ò lè ríre táwọn èèyàn rí ré òun lògùn ẹlẹ́kìn wọn fògùn búra. Olóṣèlú tó bá ti fògùn búra fún yẹn, gbàgbọ́, tó bá wù kó ṣe tó bá fẹ́, Ògún ó mu. Ṣùgbọ́n gbogbo òòṣà yòókù pátá ní máa gbàbọ̀dè, Ògún nìkan ní gbàbọ̀dè. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lénìí, àṣírí kan lẹ gbọ́ lẹ́nu mi lénìí ní gbangba ta sílẹ̀ ti gbọ́. Kò sí táwọn èèyàn rí ńlẹ̀ Yorùbá, kò sí tí wọn ò lè rí, ṣùgbọ́n kì í ṣe bíi tògún. Ẹ lè ró Ògún rí. Ìtí wọn ètò wọn á rí ré òun lálájọbí. Alájọbí náà burú, òòṣà kan lòun náà, kò ṣeé rí. Tí mo fẹ́ fàyọ tó gbé mi wá sórí ìkànnì ilé ni pé mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ àwọn ìtàn abayé ẹni jẹ́, aṣọ ẹ̀tọ́ ẹni di ẹ̀tọ́ ẹni, agbẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni fún olè tí wọ́n ń pa ìtàn wèrè kiri Èkó. Ẹ kọ́kọ́ gbọ́ ti bàbá kan, bàbá yẹn títí ẹ̀mí nífẹ̀ẹ́ kó lọ títí tí wọ́n fi kọ́ ọ̀tí ẹ̀ dànù. Òyìnbó ló fi sọ tiẹ̀.
And they have approved to install a new Oniba. And that in accordance with tradition, they have to some pay what they call, they name the thing. Mo gbàgbé orúkọ tí à ń pè bọ̀dọ̀ wọn lóye àrántí, that as soon as they pay them, he will install new Oniba. That he placed the matter.
Ìtàn kan náà bá bọ̀ tó fi bá débẹ̀ yẹn.
For information. So later, Gbadamosi, late Gbadamosi Shonibare, I think this is 1928, was installed as the Oniba. So, but for that record, we will not know the truth. Let me also cite another. At that archives, I also came across a report. That report was written by the late Oba Ibikunle Akitoye, the first educated Oba of Lagos. He attended CMS Grammar School and he went to Britain to study wood technology and returned to Nigeria. He wrote a report, the DO wrote a report in respect of this Oba in, I will remember the name, etí ọ̀dọ̀ wa níbí, the Ọba, I will remember the name. In accordance with tradition, they went to Oba Ibikunle, and they took the Oba there. He approved his nomination, and in accordance with tradition, the title is Onibeju, Onibeju, Oba Onibeju. They have to go to his district, that is Ibeju, to install him, and that he will stay in the house for 3 months. After 3 months, he will go to Gadungoro to pay homage to the Oba. This Onibeju was installed. Onibeju has the white cap, is entitled to wear the white cap. He also has a crown. He also has Oniade. And so Onibeju was installed with white cap and also with the Ade Ibeju. But by tradition, it's forbidden to wear the crown to Lagos. You can only wear that crown in Ibeju. But this Onibeju decided that he will wear the crown to Lagos.
And he put on the crown. But when he got to very close to Lagos, they have to travel by the lagoon. The war chiefs of Lagos escorted the group, and they settled the matter. He removed the crown, put on the white cap, and went to Igadu to pay homage. And it was written there that the Onibeju is from Benin. The first Onibeju is from Benin. He accompanied the Oba of Lagos, but it is written there. And I got that at
Nǹkan kan tí ò yé mi tí bàbá yìí sọ, adé tẹ̀ ń wò yẹn, eléko ìsọba aládé o, kì í sọba àtọlẹ̀dọ́lẹ̀ aládé. Ta ló fẹ́ lẹ́kọ̀ọ́ ládé? Níbo ló ti rí? Ẹ béèrè lọ́wọ́ wọn dáadáa. Èkó tá a wà nú ẹ̀ yìí, àmọye ọba tó ládé tó jẹ́ pé adé àtọlẹ̀dọ́lẹ̀ náà ní tí wọ́n gbádé wá láti Ilé Ifẹ̀, àmọye wọn. Ṣe rí ìtàn tẹ́ ń gbọ́ yìí, wọ́n lò ó fún politics ni o, láti lè yọ Èkó kúrò lára àwọn ìlú Yorùbá nation. Òun ni gbogbo ń tẹ́ rí gimmick tán play yìí. Mo ní series of this kíní lórí fóònù yìí tí mo fẹ́ play. Ẹni tó fọ́jọ́ papọ̀ gangan òun lélẹ́yìí.
When you talk about history of Lagos, I always love not to join issues with people who will not benefit from it. I want to say for a fact here this morning that a German surgeon was in the coast of West Africa in the year 1603, and that's the 16th century, and confirmed the existence of Benin military camp at Lagos, as well as a king's palace in Lagos.
1603.
So if we had a king palace and we still have it now, as far back as 1603, I don't know where the history of 1914 and 1933 is coming from.
Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ìtàn tí yẹn pa? Mo tún fẹ́ kẹ́ ẹ tún gbọ́ kan sí i. Bàbá wa yìí.
Ti Ọ̀tà o, tó ń pè láwórì lẹ́nìí, kò sí ìlú tó ṣíwájú Ọ̀tà. Lásìkò Ọ̀rúnmìlà, Ọ̀tà náà ti wà. Ọ̀tà jẹ́ kan gbòógì nínú àwọn ìlú Yorùbá tí wọ́n ń wa irin, tí wọ́n dẹ̀ ń fi irin ṣe oríṣiríṣi nǹkan. Ìlúbìnrin gan nílùú Ọ̀tà yìí nígbà náà, obìnrin ló ń jọba, obìnrin ló ń ṣèlú. Ìyá Gìrìmòkú àjẹ́ pọ́nbélé ni gbogbo àjẹ́, kò sájẹ́ tí ò ní fi Ìyá Gìrìmòkú júbà tó bá fẹ́ ṣayé. Ṣàṣà nílùú tó wà ní pẹ̀pẹ̀ láti ọjọ́ wá báyìí bá nǹkan kan ìbẹ̀rẹ̀kọ ìrèwé nǹkan kan lọ ìwúrò nǹkan kan lọ bẹ́ẹ̀, ọ̀tọ̀pọ̀lọpọ̀ wọn Ọ̀tà náà ti wá. Máa tún sọ fún ẹ, àwọn ará Ojúwòye Mushin originally ìgá Òwòye lọ́tà ń bínú ti lọ, òòṣà tó ń gbé lọ, wọ́n fi represent wọ́n ń bọ òòrùn ni. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ìgbà ayé tiwa yìí tí wọ́n ń jà fún ta ló ní Ṣómólú, ta ló ní Bàrígà, ta ló lábúlé Ìjẹ̀ṣà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n lọ sí court títí dé Supreme Court. Adóyí family wọ́n ní àwọn ti dé bí táwọn wà yìí látọ̀tà síwájú Ògúnfúnminírè, wípé àwọn ọmọ Ògúnfúnminírè ò lè bá wọn du gbogbo ibẹ̀ yẹn. Wọ́n jà yẹn dé Supreme Court. Adóyí family win case náà. Àwọn slave raiders lọ́rẹ̀dẹ̀ Ìṣẹ̀rí Òkè, ọba wọn tó jẹ gbẹ̀yìn bẹ́ẹ̀, ọba Ọdúnsì ni. Ọ̀tà yìí ló wá pẹ̀ládé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ̀ ló tẹ̀lé láti Ìṣẹ̀rí débi. Ọmọ Àdìmúlà tí Ọ̀sọ́lọ̀ tọ̀tà jẹ́ náà ni àwọn tó kọ́ tó dé Ìdó, Ọlọ́fin ti Ìdó, yàtọ̀ sí tó bí àwọn ọ̀dẹ́jọ kan, torí gbogbo ọ̀dẹ́jọ kọ́ ni ọmọ Ọlọ́fin. Àwọn Ọlọ́fin tí wèmí sọ yìí, wọn kì í ṣe Ògúnfúnminírè, torí pé Ògúnfúnminírè kò jọba o, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ó ṣeé ṣe kó bí àwọn ọmọ tó padà wá jọba. Ńgbà tí Ògúnfúnminírè dé, ó dé Ọ̀tà yìí o, kó tó lọ sí Ìdó. Ó dé Ìrọ̀, Ìrọ̀ tó dé, gbogbo àwọn èèyàn ń bẹ o. Ọ̀tà tó dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní Ìrọ̀, Ọ̀tà náà ti lọ láti Gàyànkú lọ́tà ń bí.
Gbogbo wa a ti ń pera wa láwórì. Ètí sùúrù nǹkan kan sọ wípé Ògúnfúnminírè ló bí wa. Àwọn kan tiẹ̀ wá pàtàn ní palace Ọlọ́tà wípé àwọn méjì lògúnfúnminírè bí, Ọlọ́tà àtàwọn. Kò sí nǹkan tó jọ. Èdè Àwórì kọ́ là ń sọ, àti di Àwórì. Wọ èdè tí àwọn ń sọ Ọlọ́tà, òun ní àwọn tó kù wá adopt ta de gbogbo wa náà làwọn ń pera wa láwórì. Nígbà táwórì ìyẹn ti wọ 17th century, 1699 lẹni tó gbàwó dání torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èdè Ọ̀tà náà ń pè ohun tá à ń sọ tá à ń pè láwórì lẹ́nu. O gbọ́tà náà máa sọ fún ẹ, èdè wo ló ń sọ? Ṣé ìwọ gbọ́tà ni? A rí nǹkan tí a lè fi ti ìtàn tí à ń pa yìí lẹ́yìn pé ìlú Ọ̀tà ti wà láti ìgbà ayé
Lẹ́yìn. Ọ̀rúnmìlà. Láti gba ayé Ọ̀rúnmìlà lọ̀tá ti wà. Ògúnfúnminírè tí àwọn bàbá wèrè yẹn ń pàtàn tán fẹ́ sọ Èkó kúrò lára ilẹ̀ Yorùbá. Ògúnfúnminírè yìí, Benin ló ti wá o. Ògúnfúnminírè wá láti Benin, ó sì wá sí Ọ̀tà ó tó lọ sí Ìdó. Ìgbà tó dé Ìdó, àwọn ọ̀ràn yẹn ni wọ́n lọ kírètì Ìgàdùn Gánràn. Nígbà tí bàbá ilé wa ń pa ìtàn wípé òun àwọn làwọn Ìbẹ̀ní ló lè kó, bàbá ilé káńtà ẹ̀ pé ọ̀nà wo lẹ́tì gbà lè kó? Ògúnfúnminírè bá àwọn èèyàn ń bẹ̀ ni pé ní fún wọn bí táwọn èèyàn parọ́ dé lórí ọ̀rọ̀ ọ̀tà tá à ń sọ yìí, wọ́n máa ń sọ pé Ògúnfúnminírè ó bí ọmọ méjì, ó bí Ọlọ́tà, ó dẹ̀ tún bí Ọlọ́fin. Kí ni wọ́n lé Ògúnfúnminírè ti bí Ọlọ́tà? Ọ̀tà ti wà. Tẹ́ bá dẹ̀ máa ń gbọ́ ìtàn Yorùbá dáadáa, ẹ ti rí i pé Ọ̀tà years látàyé Ọ̀rúnmìlà ló ti wà. Látàyé Ọ̀rúnmìlà ni Ọ̀tà ti wà. Ẹ wá wo iye yẹn, kì í ṣe ọdún kékeré o. Tá a máa ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, kì í ṣe ìtàn ìjẹta ìjẹrin o, kì í ṣe ìtàn 15,000 years o. Àwọn ìlú tó rí bẹ́ẹ̀ wà nílẹ̀ Yorùbá tó ti pẹ́ o. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ. Ìlú bí ìlú kan ní Sàrùn ní Ihò Eléérú, níbi tí wọ́n ti rí agbárí òkú ní 1963. Nígbà táwọn scientists lọ bẹ̀, wọ́n dígì ihò kan, wọ́n ń pe ihò yẹn ní Ihò Eléérú. Ìlú yẹn, ìlú Sàrùn ní ìlú tí mo dé rí ni, tí mo gbé, èmi tí mo dúró yìí. Family mi ní oko síbẹ̀. In fact, uncle mi tó ń lọ mú oko nílùú yẹn ṣẹ̀ṣẹ̀ kú lọ́dún yìí ni. Great uncle mi, ẹ̀gbọ́n dad mi, ó ṣẹ̀ṣẹ̀ kú lọ́dún yìí ni. Ẹni tí mò ń sọ yìí, a máa ń forúkọ yẹn pé bàbá Sàrùn, bàbá Sàrùn la máa ń pè wọ́n. Ìlú tí kinní yẹn ti ṣẹlẹ̀, Ìsàrùn ni ní 1963. Ilẹ̀ ni wọn àwọn òyìnbó gbẹ́ tí wọ́n ti rí egungun orí òkú tó ti lò 13,000 years. Ẹ lọ bèrè kan tí mo ń sọ yìí. Ilẹ̀ ni wọ́n gbẹ́ tí wọ́n rí orí òkú. Wọ́n rí kan ní ṣé Zimbabwe ni. Ìyẹn ti wọ, ìyẹn ò tí ẹ wọ 1,000, bóyá no, ìyẹn wọ bíi bóyá bíi 1,200 years. Eléyìí ló pẹ́ jù láfíríkà tí wọ́n ti rí tó pẹ́ jù. Ihò Eléérú, ẹ lọ Google ẹ̀, ó wà lórí Google. Ẹ lọ Google ẹ̀ pé Ihò Eléérú, egungun orí tí wọ́n rí ń bẹ̀, skull tí wọ́n wú jáde. Wọ́n á gbé wá, tó bá ti gbé wá, ẹ lọ ka story yẹn. Ìlú Sàrùn l'Ondo State níbí báyìí ló ti ṣẹlẹ̀. Ẹ wá wá ayé àwọn Ọ̀rúnmìlà. Ayé Ọ̀rúnmìlà ń ṣe ayé Odùduwà o. Ayé Ọ̀rúnmìlà kì í ṣe ayé Odùduwà. Bẹ́ẹ̀ dẹ̀ lè kó tẹ̀ wó yìí náà ti pẹ́. Tá a máa ń sọ̀rọ̀ olókun, orí olókun tá à ń pariwo, tá a máa ń ṣó, tá a máa fi hàn yẹn. Ẹ wo yíyà tí orí olókun ti wà. Ẹ wo ìgbà tí tá a máa ń sọ̀rọ̀ orí olókun, orí olókun. Ẹ wo yíyà yẹn. Kì í ṣe àsìkò, kì í ṣe sàwáwù sí ẹgbẹ́ ayé àwọn Odùduwà o. Torí gbogbo nǹkan là ń dàpọ̀ mọ́ra wọn nínú ìtàn. Tó bá fẹ́ pa ìtàn, tó fẹ́ jẹ́ ká mọ ibi tí ayé doríkọ ní àsìkò kan àti ibi tó wà ń sìn, ẹ jẹ́ kíkiní yẹn kó balance ara wọn. Ẹ wá ń pè Ògúnfúnminírè. Ṣé Ògúnfúnminírè sórúkọ Benin ni? Sórúkọ Benin ni Ògúnfúnminírè?
Ṣé Benin a máa jẹ́ Ògún fún mi nírè? Òun ni máa kan ṣe wá lórí fídíò yìí tó yarí wípé ẹ gbàgbé gbogbo ẹ̀, pé àwọn tó wá láti Benin táwọn àṣekò Yorùbá ni wọ́n. They are Yorùbás, they are all Yorùbás. Kò sínú wọn tí ń jẹ́ Ìdá Ọ̀sà, kò sínú wọn tí ń jẹ́ Ọ̀sà, kò sínú wọn tí ń jẹ́ Ọ̀sàs, kò sínú wọn tí ń jẹ́ Very Dark Man nínú wọn. Gbogbo wọn pátá orúkọ Yorùbá náà ń jẹ́. Sásípa sórúkọ Benin ni? Ṣé Àṣípa Àwòrò Ògún sórúkọ Benin ni? Ògún fún mi nírè sórúkọ Benin ni? Ẹ wò mí, gbogbo kíní la mọ gimmick temple àmọ́ kó ṣèlú ni. Nígbà tí wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀, mo kàn fẹ́ ṣí i lójú inú ni kẹ́fì mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ìgbà tí gbogbo Western Region, gbogbo the whole Western state, the whole six Western state, wọ́n jókòó, wọn láwọn fẹ́ dá security kíní tí wọ́n lẹ̀, wọ́n gbé Àmọ̀tẹ́kùn jáde. Èkó yìí nìkan ni ò bá wọn lọ nítorí òṣèlú. Èkó nìkan ni ò bá wọn lọ nítorí òṣèlú, because wọ́n ti fọ̀ sí pé àwọn Yorùbá nation náà fẹ́ create police, wọ́n fẹ́ create community police. Kí lè kó ṣe? Èkó ló ti ní community police tòun, pòun ò nídìí Àmọ̀tẹ́kùn. Gbogbo five states yòókù ló ní Àmọ̀tẹ́kùn tí wọ́n dẹ̀ ń ṣe papọ̀ wọnú ara wọn. Èkó nìkan ni ò ní Àmọ̀tẹ́kùn ní gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni reason? Torí irú ìtàn yìí ni wọ́n ṣàfẹ́ yọ Èkó kúrò lára ilẹ̀ Yorùbá. Bọ́ Ọlọ́run ò ní fún yín ṣe. Torí ẹ̀ làwa ṣe wá ń pe àwọn ọmọ bíbí ìlú Èkó tẹ́ ẹ fẹ́ràn ilẹ̀ bàbá yín wípé ẹ dìde. Ọ̀tá ti wọ̀ yín, ó ti wọlé, ó ti wọlé tì yín, ó ti wọlé tì yín. Tẹ́yìn náà ò bá ṣe ó tó gẹ́ bíi tìlọrin, kẹ́ ṣe ó tó gẹ́ lọ́dọ̀ yín bí, nǹkan ó bàjẹ́, yóò sì bọ́ sórí lọ́dọ̀ yín. Níbi tí ń lọ yìí, ẹ jẹ́ ká lọ́mọ ọmọ ọmọ ẹ jẹ́ ká kálukú mọ ibi tó ti wá o. Tẹ́ ẹ bá dákẹ́ tẹ̀ ń wòran, wọ́n ó ba Èkó jẹ́ mọ́ yín lọ́wọ́, wọ́n dẹ̀ sọ yín di nǹkan tẹ́ ẹ fẹ́, wọ́n ó yọ yín kúrò lára àwọn ọmọ ìyá yín tẹ́ ẹ jọ ń bá ìrìn àjò ayé yín bọ̀ látọ̀dọ̀ tó ti pẹ́. Lẹ́ni ẹ̀ wá ń pàtàkì tàn. Tẹ́ bá lẹ́ fẹ́ yọ Èkó, ṣé Ìgàdú Gànà nìkan náà lẹ́wàá yọ kúrò lára Èkó pé àwọn eléyìí ò Benin náà ti wá? Níbo lẹ fẹ́ fi Ìsọlọ̀ sí? Níbo lẹ fẹ́ fi Sùúrùlérè sí? Ṣé Benin ló ní Sùúrùlérè? Ṣé Benin ló ní Ìsọlọ̀? Ṣé Benin ló ní Kòròdú? Benin ló lọ́jọ́ta, Ọjọ́ta Benin ló ní. Bó tẹ̀ jẹ́ pé gbogbo àwọn orúkọ tẹ̀ ń dáná orúkọ Yorùbá gbogbo ẹ̀ pátápátá. Ṣé Benin ló ní? Benin ló ní Mùṣín, Benin ló ní Kétu. Ẹja máa bá bọ̀ pẹ̀lú tànrọ́, ẹ kiri sí tànrọ́ ní pípa. Àwa náà ó dúró dè yín sẹ́, àwa tá a dúró yìí á dúró dè yín, à ní sá fún yín, à make sure pé arẹ́yìn gbogbo ìtànkìtàn ìtàn ọ̀rọ̀ tẹ̀ ń pa yìí.
Now let's talk about the Lagos Awori Conference. About history. He came up and was saying he wants
Not even of Africa. The Yoruba kingdom spreads round the world.
Same conference that they refused to post.
Awori. But let me refresh your mind. First of all, you have Lagos Eko or Eko Lagos. Then you have Lagos, Lagos State. So when we are talking, let's not confuse ourselves. I think we should all go back home and reflect on what I've just said. You know, Oranmiyan left Ile-Ife and went to Benin to become king. And it's the son of Oranmiyan that left Ife that came to Lagos through Benin to be Oba in Lagos. So what are we? Are we just Benin or are we just... So we are Yorubas but with Benin lineage. Then you have Ogunfunmilere, who left Benin with his fellow hunters and farmers.
Sógunfúnmilérè ṣé Benin ni?
All the way to Yoruba land, and they are called.
So for me, I think there is no conflict. We are brothers, we are the same, and we should be able.
Ìyá ilé ń pàrọwà fún wọn ni, bọ̀ ọ̀rọ̀ ti kọjá bíi tí ìyá yìí ti ń pàrọwà.
So let's start the Lagos history series. According to thing about this of the Yoruba people, the
Wọ́n ní kan tí mo record lánàá. So ibi tí mo ń lọ pàtàkì nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ ìlú Èkó. Àwọn olóṣèlú ló wà nídìí ẹ̀ o. Àwọn olóṣèlú ni wọ́n wà nídìí ẹ̀. Ọ̀nà àtijẹ́ tí wọ́n dẹ̀ làwọn ń wá káàkiri. Gbogbo lè tà ń sọ Lagos own Benin, Benin own Lagos. Story ni o, story tó funfun. Mò ń mú story, mò ń mú ìrìn àjò bọ̀ lórí ẹ̀. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi lẹ́njọ́ mẹ́ta yìí tí mò ń ṣe, ó ní ò jẹ́ kí n ráàyè. But ó níwèé kan tí mo order, tí ìwé yẹn bá ti dé, mo fẹ́ fi ṣe backup ni lórí ọ̀rọ̀ Èkó. Mo wá ń bọ̀, màá wá sọ àwọn nǹkan kan nílùú Èkó yìí. Èmi mọ̀ fi fact lélẹ̀ àwọn bí àwọn kìíní yẹn ṣe rí nílẹ̀ Yorùbá tá a wà yìí. Èkó mẹ́ta la ní, Èkó mẹ́ta nílẹ̀ Yorùbá, Èkó mẹ́ta la ní. Èkó mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ló lómi. Mo ti sọ severally. Torí ẹ̀ ní ibi tí mo fẹ́ lọ, tí n bá ti dé láti ìlú yẹn, Ọ̀yọ́lé, lágbára Ọlọ́run Ọba, Ọ̀ṣun, Èkó Èndé àti Èkó Àjàlá lókùn tí mo fẹ́ lọ. Màá lọ ṣó omi bẹ̀ bó ṣe tó. Ìlú méjèèjì ti ara wọn báyìí ní lọ́ṣun State. Kò sí, ó fẹ́ mọ́ sí ìlú kan tẹ́ ẹ máa rí ní orílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́ ẹ̀ ní rí ẹ̀dá rẹ̀ lẹ́kọ̀ọ́. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lénìí. Torí ẹ̀ ni màá sọ pé the next target wa, tá a bá ti kúrò lọ́yọ̀ọ́lé, àwọn ìlú Ọ̀ṣun yẹn ni màá lọ. Àwọn ìlú tó fún ara tán lórúkọ, tó forúkọ jọ ìlú kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ ní orúkọ wọn, màá wá wọ̀ lọ. Mo fẹ́ káwọn tí ń claim Èkó kan lè mọ̀ pé téèyàn bá fẹ́ jà, téèyàn bá fẹ́ parọ́, tó bá fẹ́ parọ́, tó bá fẹ́ jogún kógún, ìtàkìtà lèèyàn máa pa. Ogun gbogbo ilé tí bàbá yẹn ń sọ, ogun kógún ni o. Ọ̀jọ̀gbọ́n Yẹmí, mo fẹ́ kẹ́ lọ mọ̀ lẹ́nìí, ogun kógún ni. Mo ti sọ severally, àwọn èèyàn ó jókòó sí kò bí ẹ ní yọ̀dí, ẹ dẹ̀ máa believe pé Nàìjíríà ẹ̀yin nìkan lẹ́ ń dáa jù Nàìjíríà. Ẹ mọye ìlú tí ń bẹ lábẹ́ ọ̀run lẹ́ Yorùbá yìí ní ilẹ̀ Yorùbá tá a wà yìí. Ẹ mọye ìlú tí ń bẹ lábẹ́ ọ̀run bẹ́ẹ̀. Káwa tó lè jáde pa fẹ́ mọ́ sọ̀rọ̀ ń pa àṣà àti ìṣe Yorùbá, kò fẹ́ sí ìlú kan tí ń bẹ lẹ́ Yorùbá yìí tí mi wọ̀. Kò fẹ́ sí, kò sí ìlú tí mi mọ̀, kò sí. Ká mọ̀ aṣọ ilẹ̀ Haúsá, ká mọ̀ sọ ilẹ̀ Yíbò ní Nàìjíríà nìyẹn. Ká tó lè jáde, ká tó mọ̀ pé ìyá, mo sọ pé tó o bá mọ ìtàn bàbá rẹ, tó o mọ bàbá bàbá ńlá bàbá rẹ ṣe jẹ́, tí ìyà bá ń jẹ ọ́ lórí ilẹ̀ kan, ò ní mọ̀ pé ìyà ń jẹ ọ́. Òun ní máwọn èèyàn máa gbé ogún ńlá bàbá wọn jù nítorí ọ̀rọ̀ òṣèlú. Àwa ara àwọn mistake tá a ṣe nílùú ìnìyẹn tí tó sọ̀lú ìdàkudà mọ́ wa lọ́wọ́. Àwọn ẹni tí ó jẹ́ kánsẹ́lọ̀ kò mọ àdúgbò tó ti fẹ́ jẹ́ kánsẹ́lọ̀, kò mọ bẹ̀rí. Ẹ jẹ́ sẹ́nẹ́tọ̀, sẹ́nẹ́tọ̀ ò ní débi kankan rí. Ẹ wo orú àwa táwa lágbàdo ń bí, ìyẹn kan sálẹ̀ sẹ́nẹ́tọ̀ àdúgbò yìí kò débi rí, adẹ́dìbò fún. Ibi tá ti ń ṣe mistake nìyẹn. Ẹni tẹ́ fún ní ẹ̀tọ́ ò mọ àwọn tó fún lẹ́tọ̀ọ́, wọn ò mọ̀. Ó ní ara nǹkan tí mo sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation gbà yẹn pé bàbá Bánjí Akíntóyè, ẹ nídìí láti mọ gbogbo, ẹ ní láti spread tentacle yín sí gbogbo bí tí ilẹ̀ Yorùbá dé, tó fi dé Kogi, tó fi dé Kogi. Ibẹ̀ nìyẹn, gbogbo àwọn ìlú ìníyà tí ń jẹ ìran Yorùbá. Tàbá mọ̀ pé a fẹ́ liberate ìran wa ní, ẹ jẹ́ gbogbo wọn, ẹ jẹ́ kọ́wọ́ jà wá dé gbogbo bẹ̀. Ní Jẹ́bà tá à ń sọ yìí, Jẹ́bà tá à ń sọ yìí tó close mọ́yọ́lé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní Kwara State, àmọ́ nǹkan tójú wọn rí Jẹ́bà. Ọba Jẹ́bà ẹ̀ mọ́ tójú rẹ̀ ti rí.
Tẹ́ ẹ mọ́tọ́jú ọba yẹn ti rí ọba jẹ́bà, wọ́n tó mẹ́ lọ́fẹ̀ẹ́ lè gbadé lórí ẹ̀kọ́ mọ́ arákò tí ìyà ń jẹ ọmọ aládé lórí ilẹ̀ wọn. Ìyà wa ń jẹran Yorùbá káàkiri. Àwọn olóṣèlú olórí burúkú yìí wọ́n wà máa wò wọ́n ran àdèmọ́ ṣe wàhálà lórí yín. Wọ́n ti mú gbogbo àwọn ọmọ líle inú wa tí wọ́n mọ̀ pé lè ba nǹkan jẹ́, wọ́n ti sọ wọ́n dọmọ, wọ́n mọ̀ fún wọn lówó, wọ́n wá ń lò wọ́n against aráàlú. Ẹ dé ipò tán, ẹ wàá sọra yín di àlùjànnú mọ́ wa lọ́wọ́. Àwa tó yẹ pé ẹ bẹ̀ wá ni ká tó ṣe títí yín, tẹ́ bá wá ṣe tiyín tán, ẹ tẹ́ fi sọ fún wa padà òun ni kẹ́ gbé dúkìá baba ńlá baba wa, kẹ́ gbé jùnù. Ẹ gbé dúkìá wa, ẹ gbé jùnù, ẹ kíá, ẹ fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Torí ẹ ni mo ṣe ń rọ gbogbo ìran Yorùbá, ẹ jẹ́ ká dúró déédéé. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláàmọ̀ ò ní kó síbẹ̀. Wàhálà èṣù tí wàhálà tí ń wọnú ìran Yorùbá báyìí, èdè ò fẹ́, èdè wa ò fẹ́ mọ́ yẹra wa lórí ọ̀rọ̀ bó láṣẹ bọ́ kúrò lóko ẹrú tá à ń pariwo lójoojúmọ́. Ṣe rí ibi tí wọ́n fi ìtàn gbé wa lọ nílùú Èkó? Wọ́n fi ìtàn fẹ́ dá Èkó padà sínú sóko sí oko àlọ́ọ̀dé. Wọ́n fẹ́ dá Èkó padà sórí omi nítorí àtijẹ titi yín nìkan, nítorí kókèlè tí yín nìkan lè máa pọ́n, káwọn yòókù máa sunkún tá bá ti rí yín. Àwọn olóṣèlú fẹ́ káwọn rí àwọn káwa ká àwa yòókù máa rí àwọn ọmọ wa, ká máa rí àwọn ọmọ tiwọn, ká máa ké, ká máa sunkún sínú pé ah, àṣà wá sílé ayé wa báyìí. Torí ẹ̀ la ṣe ń pàrọwà fẹ́yìn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí mọ̀ yín ó ṣọ̀kan. Yín tẹ́ ẹ fẹ́ òun náà ní kẹ́ ẹ tẹra mọ́ òmìnira, òmìnira ilẹ̀ Yorùbá, ẹ stand fún gbogbo bíkíbi ilẹ̀kílẹ̀ tẹ́ bá wà, ẹ dúró lórí ẹsẹ̀ yín, ẹ dúró, ẹ má jẹ́ kẹ́mi yín ó gbọ̀n lórí òmìnira ilẹ̀ Yorùbá. Tá a bá liberate ìlú yìí, àwọn ọmọ míì náà máa bá orí burúkú táwọn olóṣèlú yìí kó wá sí. Àwọn náà sọ wá sóko ẹrú. Àwọn náà sọ wá sóko ẹrú. Ẹ wá sọ wá di rádaràda, ẹ wá máa yọ ẹ̀yà láàrin wa. Ìlú wo wọn ètí sọ̀yàn ládé nílẹ̀ Yorùbá? Ìlú wo wọn ètí jẹ́ Adésínà Adésọ̀kan? Ìlú wo lẹ́yìn rí? Ìlú wo ni wọn ètí sọ Fáṣọlá ni wọn ti sọ Fálẹ́gàn? Ìlú wo wọn ètí sọ nílẹ̀ Yorùbá? Ẹ sọ bí Ìlọrin ṣe tó yẹn, wọ́n ń sọ Ifásòótọ́ ń bẹ̀. Bí Ìlọrin tán pera wọn nílùú ẹ̀sìn, tí ò sí Fáṣínà ńlọrin ni tó jọmọ bíbí Ìlọrin, Fáṣínà kò sí. Àbí wọn ò sọ ọmọ lójó ńlọrin, wọn ò sọ ọmọ kò sọkọ, kò sí tí kò sẹ́ni tí ń já ìná nílọrin. Tẹ wá múlẹ̀ Yorùbá, tẹ wá separate wa nítorí àtijọ́ àti mú títí yín nìkan. Ẹ̀yin olóṣèlú yìí, ẹ̀yin nìkan o, ẹ̀yin lọ dáadáa, ẹ̀yin lẹ ń da ìlú irú, ẹ̀yin lẹ ń jẹ́ kí ìran Yorùbá ó máa sunkún lójoojúmọ́, ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo sẹ́tà bàbá wa ṣe ẹ̀jẹ̀ ó yọ, ẹ̀yin lẹ jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó ṣàṣeyọrí, ẹ̀yin lẹ lé gbogbo àwọn ọmọ wa, ẹ lé wọn sẹ́yìn odi, ẹ jẹ́ wọn ìmí ò wálé, ìmí 20 years ní tó ti fojú kan lù bàbá ẹgbẹ̀yìn tínú wọn ò dẹ̀ dùn. Liberation bọ̀, mo ní ìgbàgbọ́. Ẹgbẹ́ mo ń sọ lójoojúmọ́, èmi tèmi dúró yìí o, mo ní ìgbàgbọ́ déwájú Ọlọ́run ọba gbà báyìí wípé liberation bọ̀ fún ilẹ̀ Yorùbá sẹ́, wàláì. Àwọn tí ò ní ṣeé ṣe, wọ́n ní ìtàkùn tó ní kírin wọ́n máa wọ̀dọ̀ tó ń tirin ní ó lọ, erin ó yà gbé wọn rin ni. Ẹ̀rín tí ó ṣẹlẹ̀ kò sálágbára kan tá a bá ń parọ́ tara wa jẹ pé nìkan ní agbára, à ń pọ́n ẹni náà lé ni, à ń pọ́n lé.
Kò sẹ́ni tó lágbára tó ju Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run lọ. Kò dẹ̀ sẹ́ni tí Elédùmarè ò lè mú. Tá a bá lẹ́nìkan alágbára ni, àpọ́nlé ni. Wàláì. Bílẹ̀ Yorùbá ṣe rí jálajàla lé ní tẹ́ ẹ rò pé bóyá kò síbi tẹ́ ẹ lè wọ̀, àwọn ibìkan bẹ tẹ́ ẹ lè wọ̀ tó dá mi lójú tàdá. Mo tó fọ ọba tó dá ayé, mo tó fi búra. Bílẹ̀ Yorùbá ṣe rí jákujàku lónìí, tẹ́ ẹ bàjẹ́, tẹ́ ẹ tẹ́jú àjùà, àwọn ibìkan bẹ tẹ́ ẹ lè kó fi rí wọ̀. Tábà bí babalá bàbá yín dáadé bẹ́ẹ̀ wọ̀ bẹ̀. Nítorí pé ẹ lóòótọ́, olóòótọ́ èèyàn nìkan ni máa wọ̀bẹ̀, ẹ̀yin ò lóòótọ́ ẹ̀ lé wọ̀bẹ̀ láíláí, nítorí àwọn alálẹ̀. Ó dà pé inú ilé yẹn là á máa gbé yín wọ́n sí. Ẹni bá fẹ́ ṣèjọba nílùú yìí, àwọn àbá gbé yín wọnú ilé yẹn, kẹ́ lọ búra ńbẹ̀, kẹ́ jáde padà, kẹ́ wá wò ó. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ mú odidi ìlú ẹ̀dẹ̀ fẹ́ sọ di jákujàku máwọn èèyàn lọ́wọ́. Ẹ wá mú àwọn ẹbí tí wọ́n ti ń ṣe pọ̀ tipẹ́tipẹ́, ẹ fẹ́ split tí wọ́n ń torí àtijọ́ àti mú títí yín. Ẹ ń ṣe divide and rule káàkiri. Ọ̀rọ̀ òṣèlú ni òjò ń wọ́rọ́ bá jẹ lọ́yọ̀ọ́ dòní. Ọ̀rọ̀ òṣèlú ni wọ́n yan ọba tì lọ́yọ̀ọ́. Gbogbo olùtọ́ba wọn kú lẹ́yìn ìgbà tálàfin kú, wọ́n ti jọba ń bẹ̀. England tọ́ba wọn kú lẹ́yìn Aláàfin, ṣé wọn ò ti jọba ní England lẹ́nìí? Àbá àrí gbogbo ètùtù tí wọ́n ṣe ń bẹ̀ kí wọ́n tó jọba wọn ni, àbí wọ́n ṣi ọba yàn ní England? Ṣé kò séèyàn lọ́yọ̀ọ́ mọ́ ni, àbí òsọmọ ọba? Wọ́n jọba tì lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn ó dùn mí wàláì. Ọlọ́run ọba tó láyé yóò gbé Yorùbá jáde, wàláì yóò gbé wa jáde. Mo nígbàgbọ́. Àwọn èèyàn kan ni wọ́n ń dá iná Èkó, ṣùgbọ́n kò ní jò lágbára lọ́wọ́ Elédùmarè. Iná tó ń dá fèkó ò ní jò. Mò ń sọ ṣẹ̀ǹgbà ń sọ tipẹ́tipẹ́, iná tí wọ́n ń dá sídìí Èkó lọ́wọ́, iná yẹn ò ní jò lágbára lọ́wọ́ Elédùmarè. Tó bá jẹ́ pé lórí ìfẹ́ inú yín ni láti fi ṣòṣèlú, kò ní jò. Àwọn tó láyé ò ní jẹ́ ó jò. Àwọn tó láyé ò ní jẹ́ ó jò. Ọlọ́run wọ lágbára àwọn tó ti gba orí ilẹ̀ Èkó kọjá, tí wọ́n soríire, tínú wọn dùn, tí wọ́n ń yọ̀ lónìí. Wọn Ọlọ́run wọlá tí wọn kò ní jẹ́ kí iná ìbàjẹ́ tẹ̀ ń dá nílùú Èkó yìí kò ní jò lágbára lọ́wọ́ Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run. Àyàfi tí kì í bá ṣe ìmọ̀ṣe Elédùmarè nílùú Èkó yìí ló kù. Tó bá ṣe pé ìmọ̀ṣe Elédùmarè ni, gbogbo náà burúkú tẹ̀ ń dá ń bẹ̀ ò ní jò. Àṣẹ wà, àṣẹ wà, àbálá èṣù bí ó ti rí nù pó. Tó ìyẹn ti lọ. Ẹ̀yin ènìyàn mi, lórí ètò tá a ṣe lọ́njọ́ ní a sọ̀rọ̀ nípa àwọn tó bá lè sponsor program wa tá a fẹ́ lọ ṣe láwọn ààyè kan tá a fẹ́ lọ ṣàbẹ̀wò sí. Kì í ṣe pé bóyá a fi ń ṣe kinní o, a kàn firawọ́ ẹ̀bẹ̀ ni pé ẹnikẹ́ni tọ́lọ́run bá nípa tó bá kún lápá láti ràn wá lọ́wọ́, kódà kó jẹ́ ₦500, kó jẹ́ 2,000, kó jẹ́ 1,000, we don't care. Kásá kí ìrìnàjò yẹn kó sàtẹ̀ lè wá sí mọ̀ṣẹ́, because nǹkan tó fún wa ní problem jù, tó jẹ́ major problem wa, òun ni epo. Wàláì, epo tá máa lò lọ́bẹ̀ yẹn padà, torí àwọn mọ́tò tá a fẹ́ kó lọ, epo yẹn òun ni problem wa jù. Then feedings, ẹjọ́ tó bá yẹ pé mi nìkan ni mi ní kí ẹ̀ kódà kí wọ́n mọ́tò lọ kí n máa ṣàjáwọ̀ bọ́, èmi nìkan ò lè dá dúró nírú bẹ̀ yẹn, kò rọrùn. Mo gbọ́dọ̀ kó yàn dání, mo gbọ́dọ̀ kó gbogbo crew dání, so that a lè ṣe gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe, tá a fẹ́ wò ń bẹ̀, àtàwọn nǹkan tá a fẹ́ mọ̀ nípa abẹ̀ yẹn, tá a dẹ̀ fẹ́ káwọn èèyàn náà mọ̀ nípa abẹ̀. Reason nìyẹn. Ara arú ẹ̀ rí, ẹ mọ̀ pé ibi motion tí ń gbà wá gangan lọ ni pé a fẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn kan mọ ìdí táwọn nǹkan wọ̀nyí bó ṣe wà. Nígbà tá à ń sọ̀tàn Sódẹ̀kẹ́, tá a sọ̀tàn Lísàbí, tí.
Wọ́n ṣe fíìmù Lísàbí, gbogbo èèyàn tí ń bẹ lágbàáyé yìí tó fi dọ́mọ Ẹ̀gbá, tó jẹ́ àwọn ọmọ tán bí nílùú Ẹ̀gbá, tí ìbá ṣàwọn àgbàlagbà kan lẹ́gbàá tí wọ́n mọ̀ pé àsìkò Lísàbí kọ́ ni wọ́n tẹ Ẹ̀gbá ilé ìdúró. Ẹlòmíì inú tọ́ta sọ ló ti mọ̀ pé Ẹ̀gbá ilé ìkọ́ni Lísàbí ti ló ti rìn, wípé gbà yẹn Ẹ̀gbá ò sí lójú kan, ọ̀tọ̀ láàyè ibi tí wọ́n wà, pé ńgbà tí wọ́n jókòó tí wọ́n pé bíríkótó ni wọ́n decide láti wá jókòó sẹ́gbà ti tòní eléyìí tí wọ́n form ní 1830. So bó àárín yẹn ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà form lásìkò gbà yẹn, lásìkò gbà yẹn. Ògbómọ̀ṣọ́ ni o, Ìbàdàn ni o, Ọ̀yọ́ ni o. I mean, yes, Ọ̀yọ́ gan ará 1830 náà ni, ará 1830. Ògbómọ̀ṣọ́ àti ẹ̀ ti wọ bí 16, òun tún jù wọ́n lọ díẹ̀. Àwọn Ìbàdàn kankan àtàbẹ́kúta tòní ará 1830 ni. So ìdí nìyẹn tí a ṣe ń gbà á nímọ̀ràn wípé a lot of things àwọn àtàfẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀. Irú case Èkó tó ṣẹlẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fẹ́ fi hàn láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bóyá tá a bá parí yẹn, mo mọ̀ etí tọ̀ṣun yẹn àrẹ́sẹ̀ pa ni, a lè fi ìrìnjọ́ kan ṣe tàbí ìrìnjọ́ 2, a lè fi ṣe tèkó tí I mean tèkó pọ̀ mọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. A kàn fẹ́ ṣàwọn clarity kan ni, mo fẹ́ kó yé àwọn èèyàn ní tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́, ìtumọ̀ rẹ̀ kì í ṣe camp táwọn ará Benin ń pè ní. Ṣé camp lè jìgbò tí ń bẹ ní Ìsọlọ̀ yìí, Èjìgbò tó wà ní àná Ìsọlọ̀ yìí, ṣé camp lòun náà? Sára Benin ló sọ léjìgbò, torí Èjìgbò ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ti tèmi, fact tèmi nìyẹn tèmi fẹ́ kẹ́yìn lọ lò. Màá sì kó evidence wa tó back ẹ̀ up, torí ẹ̀ mo ti fẹ́ ṣàfihàn rẹ̀ kí gbogbo ayé ó rí. Gbàtà lẹ́kọ̀ọ́ ndé Èkó Àjàlá tá wá ní Èkó Àdèlé, sádèlé sórúkọ Benin ni? Adéníjì Àdèlé, ṣé orúkọ Benin ni? Àwọn tí ìjọba Benin gan ò jáde, adé kí ni wọ́n tá à ń pè ní ọba? The only thing tó ṣàfihàn wọn pé ìran Yorùbá làwọn tí ń jọba ní Benin ni ọba tó wà níbi orúkọ táìtù oyè wọn. And ṣé wọ́n gbé ní Yorùbá? Mo gbọ́, mo gbọ́. Ẹ má jẹ́ gbára lọ síbi ìtẹ̀kọ́, mo ti kúrò. So nínú ìrìn àjò yẹn, a ti ráwọn èèyàn tán kàn sí wa. Brọ́dà mi kan láti Libya, brọ́dà mi kan láti Libya, wọ́n kàn sí wa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo kí wọn gidi gan. In fact, èmi àti wọn sọ̀rọ̀ rí. The first day tá a máa sọ̀rọ̀ òun náà nìyẹn. Wọ́n dẹ̀ rí kí wọ́n dẹ̀ pè wá pé, ah, ẹ send account number yín. A dẹ̀ send ẹ̀ instantly. Wọ́n dẹ̀ ju owó sínú ẹ̀. Owó tó lóókọ ni o, ẹ má jẹ́ parọ́ tán, jẹ́ owó tó lóókọ ni. A dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Òjòjò ò ní ṣe yín, òjòjò ò ní ṣe yín lágbára Ọlọ́run, kò ní sọ ọmọ yín náà. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń kàn sí wa, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣubú dànù o, àṣírí tiyín náà ò ní tú. Gbogbo àdáwọlé yín ni yóò máa yọrí sí dáadáa lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó ṣe tó dá ayé òun ọ̀run. Ẹ̀ ní ṣubú dànù, aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o. Ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́ gidi gan, adúpẹ́ pé ògùn, adúpẹ́ pé òkun. Ẹ ṣé gidi gan. So níwàyí, a máa parí, a máa fàdàgbà ìròyìn tọ̀ rọ̀ síbi tí a bá dé yìí títí di ijọ́ mi ọjọ́ orí tá tún mọ́ mú àkọ́tún ètò wá. Ẹ ṣé, adúpẹ́, adúpẹ́ gan.